Ó fò mí rú ọ̀yẹ̀yẹ̀. Àrùn òní ó fò mí rú ọ̀yẹ̀yẹ̀. Èèyàn ò ní morúkọ kú kíkó tó pa ni.
Sinimá titun Ìràpadà. Mọ̀rímọ̀rí tó mọ̀rí ìlémèrè kórí ìlémèrè ó mọ̀ bá a burú. Àṣìmúláṣìta kámọ́ra rẹ̀ fẹsẹ̀ sí. Kẹlẹ́dàá wa ó má gbàbọ̀dé. Ọdúnladé Adékọ́lá babaláwo dáná sun.
Tí wọ́n bá gbẹ́bọ yìí, ìyẹn bọ ìràpadà, ẹ̀mí ẹ̀ ò lè wà láàyè.
Ẹ̀bọ ńlá ló dùn ẹran lọ́sàn gangan. Gbẹ̀gẹ́dẹ́ gbiná sàǹgbàfọ́ ìlérú sangi kásá. Ó di takoro gan catastrophe, chaos, war. Ìràpadà. Another blockbuster written, produced and directed by Wasiu Owoya Gaos. Some packed movie full of suspense, full of intrigues. Grab your copy now, now, now.